آمين.
Àti bàbá wa gbàlábò tó.
الله ورعاه.
Bàbá ládùúgbà àti yóò ẹ̀ ṣe ẹ̀kú ìnáwó. Ìjókòó yìí kún dáadáa.
الحمد لله.
Bàbá wa olólùfẹ́ bàbá wa Sheikh Aboto ní Honorable Prudent.
حفظه الله.
Ọ̀dọ́ dáadáa tá à ń sì ń béèrè lọ síwájú ráyéráyé fún Honorable Yakub Prudent.
Àmín. Prudent.
Ẹ ṣé. Gbogbo ẹ̀yin afáwọn, ẹ dákun, ẹ bá ń gbà pé mo ti kí yín báwọn tàjọ mọ̀ kéwù. Bàbá wa fíìsì, ẹ ṣé o.
حفظه الله.
Ẹ ráyè o, àmọ́ ẹ̀fàyè lẹ̀ fún wa. Sheikh wa Al-Amin. Allahu Akbar. Allahu Akbar.
Allahu akbar.
Gbogbo àwọn jẹ̀mọ́ àfa àwọn olùkàdé la wà ní ìkó yìí. Ẹ̀kọ́ ìgbàgbé o. Àfa wa, àfa gbogbo wa ń bí bàbá wa Professor Jimba.
حفظه الله ورعاه.
Gbogbo wa yẹn àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Kò sí exception, gbogbo wa báyìí tábà pé Aláàjì àgbà ní òkú yìí, bàbá Professor Jimba ni. Àmọ́ bí wọ́n ṣe é ṣe náà, àyè òní tí kí wọ́n mọ̀ wá lò di ẹnì kankan. Wọ́n dàbí ìṣẹ́jú 5 ní ọba gbà wọ́n, wọ́n débẹ̀. Àwòdì òkè ọmọ pé tilẹ̀ ń wò wọn wà rí yín o. Ọlọ́run ò ní tì yín mọ́lẹ̀ o.
Àmín ya Rabb.
Colonel Taofik, bẹ́ẹ̀ bá wo ibi tí wọ́n wà nísìnyí, wọ́n lọ há mọ́bì kan ni. Colonel Taofik nìyẹn, ẹni ọ̀fẹ́ àfọ àwọn Sheikh Aboto dọ́kàndọ́kàn.
Allah.
Kọ́ wá ní àfọ àwọn ò parẹ́, ẹ̀yin náà ò ní parẹ́ láíláí.
Àmín.
Gbogbo ilẹ̀ yìí, ilẹ̀ kì í kọ́kú pìtì mù. Ẹ dákun, wọn ò kí mi, kí ẹ sọ pé ìrì yín o, àsìkò ni o. Àkíyà ìyàwó, ìyàwó ń bàbá àta, àwọn kí ìyàwó Àbòtó, àwọn dà.
Ìyàwó Àbùtó.
Àkí ìyàwó Àbòtó.
Alhamdulillah.
Àkó òní dáadáa, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìyàwó màálìmá tí ìyàwó Àbòtó tún tara wọn jáde, ọmọ ọmọ ẹni èrè ní.
Allahu akbar.
Ọlọ́run tún sẹ́yìn kù lẹ́ni bàbá màálìmá wa. Ọlọ́run jọ jàre, yóò jẹ́ anájà dùnú pẹ́. Gbogbo ẹ̀yin ìlàrí Ọlọ́run pátá níjòkó yìí. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh.
Àwọn olóòní ọ̀fọ̀ onírèé. Ìyàwó Alájà Latifa, ìyàwó àti àáfàá wa Sheikh Abdul Hafiz Al-Khalifa.
Al-Khalifa.
Ẹ ti gbọ́ wá sí lánàá lẹ́nu bàbá ìmọ̀mú Ọ̀fà. Ah, òkun kẹ̀kẹ́. Ọlọ́run mọ́sà sanwó lẹ̀sán rẹ̀.
Àmín.
Ìjọpọ̀ eléyìí kìí ṣe wá sí. Àdúrà la fẹ́ ṣe, a sì fẹ́ fẹ̀yìn méjèèjì lé Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run ó sì dákun yóò gbà á.
Insha Allah.
Àmì ìfurasí kankan tí ń ṣẹlẹ̀ tí mò ń rò ń bí. Bàbá kéwúlé bàbá àta, bàbá àta sì tún fún wọn lọ́mọ. Ilé bàbá àta ni bàbá wa Àlàjì àgbà ti bẹ̀rẹ̀ kéwú.
Radiyallahu anhu.
Ẹ mọ̀ ní o, bá a bá kọjá lẹ́kùn lé yín àbíwájú lé yín, à á ṣe kúrò aláwù fún àáfàá wa o.
A sì fẹ́ bàtà ń gbà mí.
Bàbá wa fún ọmọ, wọn fún bàbá wa Àlàjì àgbà ní àwọn ìyá wa àgbàlagbà, ìyá tó bí ìyá wa àgbàlagbàtà. Kọ̀ wá síbi téèyàn lè kí Aláàjì wa Sheikh Abdulgani Ìmọ̀láyé tóbi Aláàjì àgbà lọ.
Allahu akbar.
Sẹ́yìn náà rí báyìí bí o láti ṣèyàwó.
Àlàjì àgbà.
Èso ara wọn náà látún wá lọ fẹ́ máa ń lé bàbá àtàwọn sẹ́yìn rí báyìí. A'udhu billahi minash shaitan.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ọlọ́run nù.
الله أكبر.
Ọlọ́run ní gbogbo àwọn ẹni rẹ̀ ni a máa fi àwọn ọmọ wọn tẹ̀lé wọn.
الذين آمنوا واتبعتهم ذريتهم بإيمان ألحقنا بهم ذريتهم
Wọ́n tábà á fi hàn.
من شيء كل امرئ بما كسب رهين.
Ẹni bá fẹ́ wò pé kí lélẹ́yìn wá jọ máa ń di ìyàwó ọjọ́.
Allahu akbar.
Olú mi ni pé sẹ́rí gbogbo àwọn ẹni gbàgbọ́ Ọlọ́run ìgbàgbọ́ òdodo.
واتبعتهم ذريتهم بإيمان.
Táwọn ọmọ wọn ò wá sépa, táwọn ọmọ wọn ń fojú ẹsẹ̀ wọn lé ojú ẹsẹ̀ àwọn bàbá wọn.
ألحقنا بهم ذريتهم.
Á mú àwọn náà lépa, gbogbo ń tá a ṣe fáwọn náà láṣẹ fún àwọn ọmọ wọn.
وما ألتناهم من عملهم من شيء.
Àní tí kankan kù nínú àwọn iṣẹ́ wọn ní gbogbo ẹ̀ lápé fún wọn.
كل امرئ بما كسب رهين. كل امرئ بما كسب رهين.
Kálukú bá ṣe náà ní ọgbà.
Allahu akbar.
Sáré bàbá wa ṣèkà bò tó lára Àlàjì àgbà ń bí ọ yọrí sí. Ó sì wá jásí pé àlífọ̀ wá rí ibìkan tí ó fi níyàwó ju ilé ké ilé
Ilẹ̀ dáadáa.
Àdúrú àwọn tó ti pàdé láyé.
Allahu akbar. Akramakumullah.
Ọlọ́run ṣe wá fi Àlájà Làtífá dípò yá wa. Bọ́bá wa rí bẹ́ẹ̀, ọ̀dọ̀wọ̀ yín o, ẹ̀yin méjèèjì. Gbogbo wa sí tẹ gbọ́ lánàá ẹ lò ó. Torí kí ni tàlákọ̀ núrù bí núrù.
ألق النور بالنور سعدتم.
Sùlá alátùkú.
سلالتكم بلا شك نجيب.
Ìbí àlùbáríkà ti bíbí.
تلقى النور.
Tìyàwó ó ṣe déédéé pẹ̀lú tọkọ.
النور سعدتم.
Èsè tí ń dákọ̀ ìyàwó ṣáájú.
Allah.
Níwájú ọkọ èsè ẹ̀ mọ́ àbí?
Kò yé wa sá.
Túmọ̀ ẹ̀ ni pé kò rọrùn kéèyàn olóbìnrin kan fẹ́ tóbìnrin ọ̀bá gbà.
Obìnrin fi àwọn ọkọ lu.
Obìnrin ní fẹ̀yìn.
Allahu akbar. تلقى النور النور سعدتم سلالتكم بلا شك نجيب.
Làwọn ilé ìbò fi rí wí dáadáa, wọ́n kọ́kọ́ ti obìnrin síwájú pé Latifa West
Wells Khalifa. Allahu akbar.
Ìyá wa, bí ẹ ti jáde léwu tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ ni ẹ máa ṣe. Gbogbo tí wọ́n ti wí lànà wọn ẹ mójútó.
تلقى النور بالنور سعدتم.
Àlùbáríkà bíbí yín papọ̀ mọ́ àlùbáríkà bíbí baálé yìí.
سلالتكم بلا شك نجيب. سلالتكم بلا شك نجيب.
Gbogbo tí a máa jáde lára yín, ọkàn wa balẹ̀ pé àwọn onújàmbá mi.
إن شاء الله.
Àfàwà Khalifa Abdulhafiz, ọ̀dọ̀wọ̀ yín o. Ha! Kí la tẹ̀sẹ̀ ní rántí àwọn àlàjì àgbà?
A máa rántí wọn ní táyé bá ń jáyé sá.
Kò tí ń tà fi ní rántí wọn, ọ̀rọ̀ ọ̀dà ó dídọ̀ mi.
سلالتكم بلا شك نجيب. سلالتكم بلا شك نجيب.
Sọ́ọ̀sì máa ní ẹ bá wà láyé lónìí, tí bàbá bá wà láyé lónìí, tí ẹ bá rí tí òjò báyìí lọ lé bàbá àta bàbá ó paradà lójú mi. Wọ́n wá ń sọ fún ẹrú Ọlọ́run kan tó fẹ́ fẹ́ ọmọ, wọ́n wá ní sọ́ọ̀sì mọ̀ bó ti jẹ́ sí mi. Ọ̀dọ̀wọ́ yìí wà fún àwa.
Tẹ̀wọ́n tẹ̀kùtẹ̀ ẹ̀dá kan.
Ìbárúkọ ọlá ẹ̀yà ṣáájú ẹ̀dá, oore tí ó jáde lára yín, Ọlọ́run bá yẹn máa pọ̀ sí i. Latifa, mo ti wá ń lò pàbúrò mi ní báyìí.
Okay.
Àbí kí n pé
Ọmọ yín sà.
Ọ̀dọ́wọ́ rẹ o, mójútó àfa wa dáadáa, mójútó ìṣẹ̀lẹ̀ ayé wọn, yóò jẹ́ pé tiwọn ní ọ̀dà jù láwùjọ. Ntọ́ bá dáa jù nínú ẹran ni o tì sí wọn, ntọ́ bá dáa jù nínú èrò ni o tì sí wọn. Wọ́n á máa wò yẹn ńgbà míì, wọ́n dán yẹn wò. Ọ̀pọ̀ lè dé ńgbà míì kó dé fìlà kó wá kọjú rẹ̀ sẹ́gbẹ̀ẹ́, yóò wá wájú rẹ̀, yóò wá béèrè pé báwo leléyìí rí. Èyí tó ń bá yí lẹ́gùsí yóò wá pé kò sí nǹkan kan àti bọ́mọdá náà lẹ́ ń lọ.
Ẹni máa lọ.
Ọkọ ni ó sì kan rí mánú pé ọmọdá ni ń lọ ni mo.
Ó lè lọ sọ̀rọ̀. Gbé fìlà sí ọjọ́ rẹ̀ kí n gbé sí i.
وخير نساء العالمين هي التي تدير شؤون البيت فيه تعمل.
Mo ti rí ẹrú Ọlọ́run kan jòkó yàrá ju Abdulrasaq rárá wá sóríire níjòkó yìí.
Ah, níjòkó yá.
Àbábùkù tí a bá ń fún àbùkù bí òjò kò ní báyìí.
Ẹ̀yin abiyamọ ẹ sàmí fún wọn. Ẹ̀yin arínú.
Àtàpadà sí ibú àti tìgbà kò ní ṣe kankan fún yín.
آمين. خير نساء العالمين هي التي
Àlùbáríkà ọlá àlàjì àgbà. Bọ́bá wa dọ̀dọ̀ ẹnìkan tí wọ́n fi máa fi wọ́n fẹ́ràn ẹnìkan jẹ́ ẹnìkan lọ́nu. Tó wá dé báyìí lọ́dọ̀ rẹ̀ pé bó mọ́ tó wọ́n fẹ́ àá èyí á ṣe.
Ọkọ ẹ̀rí náà dáadáa ní sà.
Ojú yóò sọ̀nà ni.
Ẹ ẹ̀rí náà ní.
Fìlàtẹ́ wa dé ìyẹsẹ̀ wa kọ́ sẹ́gbẹ̀ẹ́ báwọn. Yóò wá kan rí mọ́nú. Ni wọ́n fi ní sẹ́ńdálì fi sọ pé àdúgbò ákìlún khairun min sadiqin jahil.
خير من صديق جاهل.
Ọ̀rẹ́ àmì ọ̀tá ẹni tẹ́rí rẹ̀ bá pé ìmọ̀ wúlò fún ìyànjú ọ̀rẹ́ tí ọ̀gbọ́n lọ.
Ọfàpọ̀ dáadáa. Yà sáà
Àdúgbò ákìlún ọ̀tá tẹ́rí rẹ̀ pé
عاقل خير.
Ee.
yóò wá ní àá tẹ́ máa pé ní ha ha máa wọlé wà ní kí ni wọ́n máa wọlé, kí ni ń bẹ lára rẹ̀? Ṣé fìlà yẹ́lò ló yẹ kó dé sásọ búlù? Ó tàn wọ́n máa wò pé ṣé yẹ́lò lòún dé eléyìí ọ̀dà yóò wá padà sílé yóò.
Yóò change ẹ̀, yóò pààrọ̀ rẹ̀.
Àmọ́ ọ̀rẹ́ tó jẹ́ àwọn ọ̀rẹ́ mútà láhẹ́rà fi wúdímùrì yín mútàmọ́lìkì. Àwọn ọ̀rẹ́ tó jásí pé gbogbo tó bá láti ṣe náà ni kí n sáré tèmi gbà lọ́wọ́ rẹ̀ kò sí nǹkan kan.
Ẹni máa lọ. Akramakumullahu al-karim.
Ẹ máa sọ baálé yín o, ẹ máa sọ, ẹ múra fún, ẹ ṣe gbogbo ń tọ́ da fún.
Kí irùngbọ̀n yóò jáde dáadáa.
A ní bọ̀dá kan,
Afakumullah.
bọ̀dá tó dọ̀rẹ́ náà ni ìyàwó rẹ̀ wọ́n á jẹ́ ẹ̀hẹ́n kọ́ wá báyìí tó bá rí bọ̀dá yìí ó ń jàrún pàdé ní ọ̀rẹ́ wa yìí, ó ń jàrún pàdé tó tí bá wá ń lọ tó rí tó múra dáadáa tí ń lọ pé ẹ wá
Masha Allahu al-karim.
Tó fọ́ ságbádá tó fi ògbẹ́
ẹ wá jàre pé ṣé bí wọn náà mo ti wà ní látẹ̀kan, ẹ dákun ẹ wá,
ẹ̀sán gbogbo fẹ́ báyìí sọ̀rọ̀ yóò sì kọ́kọ́ lọ sápò.
yóò sì fẹ̀yìn tilẹ̀kùn, yóò ju kọ́kọ́rọ́ àpò èmi lẹ́ kó bá síbẹ̀ ń ṣe lọ yìí mo jẹ́rìí yín aṣọ yóò rùn jẹ́
Sẹ́ńtọ́mà.
Yóò
kọ́kọ́kọ́ rún nù lé mo ti tọ́jú òmí ìkalẹ̀.
وخير نساء العالمين هي التي تدير شؤون البيت أو فيه تعمل.
Àwọn pòfẹ́sà kan máa bẹ láyé, wọ́n máa bísí púpọ̀.
Allahu akbar.
Kódà tí wọ́n bá débì kan, àwọn dókítà máa kọ àwọn oògùn kan fún wọn tí wọ́n fi lè sinmi tó súnmọ́ ògùn ọ̀run. Gbogbo ẹni tó bá ṣe lọ,
torí kò ní
bóyá bẹ́ǹchì ló wà ní, bóyá ó sì wà ní báà náà ni, tọ́lọ́pọlọ rẹ̀ ò ní sinmi.
sinmi.
Ọ̀pọ̀lọpọ̀ yẹn sẹ́wù. Allahu akbar.
Ìjà àfáà tún wá papọ̀.
Ah, business yẹn ti lọ gbà.
Ẹ mójútó sẹ̀mí ayé rẹ̀. Àlífà, mójútó sẹ̀mí ayé ìyàwó rẹ̀.
إذا بقيت في البيت أميرة يوكرها من حولها ويبجل.
Mo fẹ́ sunkún lánàá, omi fẹ́ jáde lójú mi lánàá pé ajábọ̀ tó sí láyé máa ó sì sẹ̀yìn wọn báyìí.
Allah.
Ọkọ̀ yóò bá ń bẹ láyé.
Ó ṣe mí bákan pé a kálukú múra tí ọba ṣe kalẹ̀. Òun pín lọ́sẹ̀ àjọ ní ìmọ̀ ní kíni ẹni tí wàásì rẹ̀ sì ń bágbà àmúdò ní.
Ó túmọ̀ sí pé má kàrájà mi ń kọ́lí bí ní hàlà fi kọ́lí. Ní ti ń jáde nínú ọkàn ní sọ̀kalẹ̀ sọ́kàn wa. Gbogbo wa tá a wà ń bí sáárà àfa àmọ́ ni.
أهلا بحضور شيخنا.
Àfa wa.
عافاكم الله.
Àwọn dà.
Àwọn ti wọlé sà.
Àánàkùnmùlá.
أعانكم الله الكريم. إذا
Àfa wa Sheikh wa Alhaji Àgbà. Àfa wa Sheikh Muhammad Kamaluddin. Safiyullahi Muhammad Kamaluddin. KSK.
حفظه الله ورعاه.
Al-Adabi Al-Alhaji Àgbà.
Alùpùpù.
Ẹ máa fi yíwùn náà kún Al-Adabi Al-Alhaji Àgbà.
Alhaji Àgbà insha Allah.
إذا بكيت في البيت فهي أميرة يوكرها من حولها ويبجل.
Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ̀ nítorí àfa àwọn àbò tó tẹ̀ gbàgbé ẹ ṣé.
كرمكم الله.
Outside country.
Láti bí ó ti bẹ̀rẹ̀, Ájìmú ìdí ní bẹ́ńbí látàbí jẹun.
Abíjẹ lọ́wọ́.
Wọ́n ti dé nísìnyí láti bí ọ̀sẹ̀ kan báyìí.
ليس أخي
Èé sọ̀rẹ́, èé sọmọ ìyá.
أن حبني رأي عيني.
Ẹ̀ka jásí pé orí lójú nìkan náà ló ń fẹ́ràn rẹ̀.
ولكن أخي أن حبني رأي.
Ẹni tí ọba rí yẹn máa ti ń dúró ti yẹn lè yàn. Ẹ ṣe ẹ̀yin lé wálé bàbá àta àdúpẹ́ eré yẹn fọmọ fún. Ìpò wíbẹ̀ mọ́ níkúnlẹ̀ wá di méjì lọ́dọ̀ yìí. A máa kúnlẹ̀ bá àfa wa ní àtún a máa kúnlẹ̀ dáná. Ẹ sì fọkàn yín balẹ̀, nǹkan kò ní ṣe. Ẹ fi ọkàn yín balẹ̀. Bẹ́ẹ̀ bá wọn kúrò rẹ̀ ìbejì ní ilé bílẹ̀ bá kú ẹ̀ fún wa pẹ̀lú. Tọmọ wa kọ́ lẹ́sìn. Àbí? Ẹ má kọ́ ọmọ obìnrin ní o. Ẹnìkan máa dá mi lóhùn nísìnyí pé ọmọ obìnrin wa ráyè ilé wa ni. Ọmọ obìnrin ní Hussaini àti Hasan wọ́n sì ń kílèmù ànábì lónìí. Àbọ̀mọkùnrin ni wọ́n ní.
Obìnrin ni wọ́n Fátímà ló bí wọn sọ.
Torí náà ẹ fàyè tiwa náà lẹ̀ ní bàbá àta.
إن شاء الله.
Mo ti rí àwọn kọmíṣánná nísìnyí, ẹ má bínú, ẹ dákun.
عافاكم الله.
Gbogbo dáadáa ní bẹ́ẹ̀ lé bàbá àta, bàbá kọmíṣánná.
Bàbá wa Imam Saslam láti Èkó.
Bàbá ìmọ̀ wọn ti dé.
طول الزمان.
Ẹ̀yin náà sì ń gbàgbé bàbá wa Sheikh Abdulkareem àwọn dà.
Àwọn ni wọ́n
Bàbá Imam Ansar Islam láti Èkó, àáfàá wa Sheikh Abdulkareem.
حفظه الله ورعاه.
Àdúrà ló kù fáwọn méjèèjì.
طول الزمان أدام الحب بينكما.
Inna lahu ìjà.
أطال عمركما بالخير ربكما. أطال عمركما بالخير ربكما.
Ṣètánì ò lè má wáyé, Ṣètánì ò lè má wáyé. Àṣetánì máa ń rìn lára ọmọ Ádámọ̀ ni.
Allahu akbar.
Ẹ má já wọn lé ọmọ gbọ́n tí ń ṣẹlẹ̀. Ṣẹ̀gbọ́.
Wọ́n ti gbọ́ sà, wọ́n dé.
Aisha àti àtànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Wọ́n sì ra wọn gbọ́ bá ànábì ṣe wí ni Aisha wá ń wí.
Nsọ ìsọlé.
Ń sọlé. Sẹ́nà Abubakar wá ń bọ̀ wá, wá ń bọ̀ wá kí ànábì. Wọ́n wá rí tí Aisha ń sọlé ọ̀rọ̀ tí wọ́n wá gbé ọwọ́ báyìí, wọ́n fẹ́ gbá Aisha ní létí. Ànábì wá.
حال بينهما الرسول.
Hálà bainahuma ar-rasul.
عافاكم الله.
Ànábì wa Abubakar wá bínú lọ lé pé kí wọ́n lọ bá ya Aisha pé kọ́mọ rí ọmọ sọ̀rọ̀ sí.
Sànàbí.
Ọkàn rẹ̀ ò pé mẹ́yìn tún padà bọ̀, ó ti bá Aisha pẹ̀lú ànábì tán ti ń dẹ̀wọ̀ ẹ̀kẹ́.
Láàrin ara wa.
Lílọ tó lọ ara Aisha ìbalẹ̀, ànábì wa ní àá. Allah tarina anni hultu baynaki wa bayna ar-rajul.
Ya sátẹ̀.
Ar-rajul ló fi bàbá rẹ̀ fa. Ó rí pé ọkùnrin ní fẹ́ dá sáàrin wa mú o.
Mo dí gàgà.
Ká lọkùnrin ní.
Bàbá Aisha Abubakar.
Ọkùnrin fẹ́ dá sáàrin wa, mo dí gàgà rẹ̀, ṣe sùúrù fọwọ́wọ́nú. Ọ̀túnmọ̀ ọ̀rọ̀ tá a fà wá ń sọ lánàá nù pé àátù wọn ni o, ẹ má jẹ́ ọ́ dé ta.
Ọ̀dá sáà ni yóò.
طول الزمان ودام الحب بينكما.
Mo ti gbọ́ ọmọ ìjìnlẹ̀ Akọ́lá wọn ti dé, àwọn tí wọ́n fẹ́ràn alájà bò tó yẹn lẹ́nu àwọn dà.
Àwọn ni, àwọn ni, àwọn ni.
Ìjìnlẹ̀ Akọ́lá.
Àwọn ni ó sọ.
Àwọn àṣà sìlámù chairman contact committee. Gbogbo ẹ̀yin bọ̀rọ̀ kìíní tẹ́ ẹ bá rí wa tí jìnjìnì Akọ́lá bá kó wa lẹ́yìn lórí ọ̀rọ̀ yunifásitì Àlàjì Àgbà.
Àánú Ọlọ́run là ń wá lára yín. Ìjìnlẹ̀ Akọ́lá fẹ́ràn alájẹ, wọ́n fẹ́ràn alájà àbùtó.
Máa ń wádà máa.
Ọ̀dọ̀ wọ̀ yìí. Kò yẹ wù mí kí n sọ̀rọ̀ alájà àbùtó kí n má dàpọ̀ alájà. Ẹni Ọlọ́run bá ti fìyàwó ogún dánwò ní ọmọ ìyàwó rẹ̀.
Kàrọ́kùnlá.
إذا لم تكن في منزل المرء حرة
Àbọ̀wọ́yalé ẹ̀ṣẹ́.
ونادرة ضاعت مصالح داره.
Kọ́mọ jáde ẹja nínú sí i. Níbi Ọlọ́run mú tí ó dé tí lọ tí wàá yọjú sí Dr. Ẹlẹ́wọ̀rọ̀ wà ńbẹ̀. Dr. Alẹ́ Arifu wà ńbẹ̀. Òní ẹ wá alájà nújúnù kì í sọ̀rọ̀ ẹkún mọ́ fẹsẹ̀ rílẹ̀ lórí iṣẹ́ ẹ̀kọ́ rẹ̀.
Allahu akbar.
Ayé ò parẹ́. Ó sì gbà.
Ẹ ṣeun tẹ́ ẹ gbà.
Ọwọ́ àgbà àwọn ẹni tó ń pè káàkiri kọ́ máa ṣe wá sí. Wọ́n ti wà nù mẹ́mbà Pilgrims Board ní sí bàbá wa Dr. Professor Timba náà wà ní ìjòkó yìí.
Alhamdulillah.
Ní wá ń wá ń tòsí ń wá ń jìnnà gbogbo wọn wá ń lọ. Ọ bẹ̀rẹ̀ ni kò ní parẹ́.
إذا لم تكن في منزل المرء حرة.
Àdúpẹ́ bọ́lọ̀ ń ṣàánú wa lára àlájà kò tó.
Alhamdulillah.
Ajábùwásì ní mélòó láti ẹ̀mọ́ kà Ajábùwásì.
تدبره ضاعت مصالح داره، تدبره ضاعت مصالح داره.
Khalilu Khalilu.
حفظكم الله ورعاكم.
Alfarayidi àbí bùnà àgùnù Khalilu bùnà Ahmad Alfarayidi òun ló kó àwọn ọmọ rẹ̀ jọ pé kí mo fi tọ́ sí kẹ́ ẹ máa ṣàpọ́nlé mi kẹ́ ẹ pọ́n mi lé. Wọ́n wá pé ẹ̀ ń fún wa lóúnjẹ, ẹ̀ ń fún wa nígbà ó ná ó ní rárá àkàtàlùtù làkún máa ti sọ ọ̀là ha. Ìyá rẹ̀ ni mo túùsì fún yín lọ̀rọ̀ yín fi rí báyìí. Làtífà ìyá rẹ̀ ló bí ọkọ rẹ̀ mójútó. Abdulhafiz ìyá rẹ̀ bàbá rẹ̀ ló bí ìyàwó rẹ̀, ẹ máa mẹ̀ntẹ́ẹ̀nì rẹ̀, ẹ pilẹ̀ ayé yín lónìí nù Ọlọ́run ò ní lórí igi fún yín.
Àmín.
Bá a ṣe wá ń ṣe ti yín lónìí, á ṣe tàwọn yòókù náà.
A ṣe táwọn yòókù náà.
Lórúkọ Àlàjì àgbà, gbogbo ẹni tí ń bẹ́yà yín pátá Ọlọ́run bá wa dúpẹ́ fún yín.
Àfẹ́ ṣàdúrà nù.
Yóò sì máa dá sí i.
Ọlọ́run jọ máa dá sí i. Lọ́yà sáájú ẹ̀dá.
Mo fẹ́ ṣe subahana.
Khalifa Abdulhafiz. Ẹ máa bọ̀ kí gbogbo ayọ́ dáfàtì àjọṣe ńlá.
Bàbá